Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Ṣe pẹ́ tẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Àwọn àǹfààní tó wà fún ojúlówó àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá: kò ní sí àìsàn, a ò ní ṣàìsàn, bẹ́ẹ̀ ni àìsàn ò ní ṣe wá. Ṣùgbọ́n bí a bá rí ẹnikẹ́ni tó ní àìlera, ọ̀fẹ́ ni ní orílẹ̀-èdè DRY fún gbogbo ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá tí ò ní sanwó ohunkóhun tó wù kó lè jẹ́, àìsàn káìsàn tó wù kó lè jẹ́, yálà iṣẹ́ abẹ tàbí ohunkóhun tó wù kó lè jẹ́, ọ̀fẹ́ ni. Yálà a rí ẹnikẹ́ni tó lóyún, ọ̀fẹ́ ni láti ìgbà tó bá ti lóyún títí tí yóò fi bímọ rẹ̀, ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀ ni yóò máa gba oògùn ọ̀fẹ́ ní orílẹ̀-èdè DRY. Ara àwọn àǹfààní tí Ọlọ́run Olódùmarè tí ó fi fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá nìyí. Èyí sì wà ní inú àwọn àlàkalẹ̀ tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Kò sí wípé ẹnikẹ́ni ṣàìsàn, ó ń kú ní orílẹ̀-èdè DRY. Ìwòsàn tí ó péye ní olúkúlùkù wa yóò máa gbà níbi gbogbo ilé ìtọ́jú wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin DRY.
Yorùbá bò wọ́n ní tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Ìdí nìyí tí ìṣàkóso orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, ṣe mú ìpèsè oúnjẹ ní ọ̀kúnkúndùn ní kété tí àwọn alákòóso wa bá ti wọlé sí oríkò ilé ìṣàkóso wa lọ́dún tí a wà nínú rẹ̀ yìí. Gbogbo ọ̀wọ́ngógó oúnjẹ ló máa di ọ̀pọ̀ ní orílẹ̀-èdè DRY torí àwọn ètò ti wà nílẹ̀ nípa bí oúnjẹ tó dára lọ́pọ̀ yanturu ṣe máa wọlé sí orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá láìsí wọ́n ní wọ́n pé. Nítorí náà, gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí à ń kojú ìpèníjà oúnjẹ jíjẹ lónìí, ẹ jẹ́ kí a lọ fi ọkàn wa balẹ̀ torí àtẹnímẹ́ni ò tó àtànámànàmọ́. Ọdún yìí ni gbogbo àìríjẹ àìrímu ayé wa yóò dópin, tí a ó sì ní ànító àti àníṣẹ́kù oúnjẹ tó dára lọ́pọ̀ yanturu. Eégún tó ń jẹ́ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ò tún ní ṣẹ́ mọ́ ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá.
Democratic Republic of the Yorùbá. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn agbègbè kan wà tí omíyalé máa ń dà láàmú ní ìgbà òjò ní orílẹ̀-èdè DRY, ṣùgbọ́n ní báyìí tí ìgbà ọ̀tun ti dé fún àwa ìran ọmọ aládé nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Olódùmarè gbé fún màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, gbogbo ìṣòro omíyalé ni yóò jẹun rodò lọ momi, torí àwọn ètò ti wà nílẹ̀ láti wá ojútùú sí omíyalé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Ní kété tí àwọn alákòóso wa bá ti wọlé sí oríkò ilé ìṣàkóso wa lọ́dún tí a wà nínú rẹ̀ yìí ní gbogbo àwọn ètò náà yóò di mímú ṣe ní kíákíá.
Ọmọ aládé, wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn tí baba ńlá baba wọn tí wọ́n ta ìran àwọn ọmọ aládé sí oko ẹrú, àwọn ọmọ náà tún ti gbé igbá rẹ̀ láti máa ta àwa ọmọ aládé sí oko ẹrú. Lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run Olódùmarè tí ó gbé mọ̀mọ́ wa Modúpẹ́ Ọlá Onítìrí Abíọ́lá dìde fún wa láti gbà wá, láti kó wa kúrò nínú oko ẹrú. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, ipò wo ni àwọn ọmọ aládé ìbá wà lónìí? Nítorí wípé àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n pera wọn ní ọba, wọ́n tún ti gbé ìgbésẹ̀, onírúurú ìgbésẹ̀ láti ti ta ìran ọmọ aládé sí oko ẹrú. Wọ́n ti ta ilẹ̀ wa, wọ́n ti ta àlùmọ́ọ́nì wa, wọ́n ti ta àwa pàápàá. Ìbá má ṣe pé Ọlọ́run Olódùmarè lo mọ̀mọ́ wa fún wa ni, nípò wo làwa ìbá wà lénìí? Tiwa gan ìbá ti nágbára ju àwọn tó wà lókè ọya lọ, nítorí pé wọ́n bá ti pa ọ̀pọ̀lọpọ̀ wa dànù. Ọmọ aládé, nítorí ìdí èyí, ẹ jẹ́ kí a dìde o, nítorí wípé ojúlalá kan fi ń sọrí. Àwọn ọ̀tá ìran wọ́n pọ̀, wọ́n yí wa ká. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé àwọn mídíà òfò, àwọn mídíà àdánù, wọ́n ti gbé síta, wọ́n kó owó síta láti máa parọ́ fún àwọn ọmọ aládé wípé àwọn ò fẹ́ orílẹ̀-èdè Yorùbá, àwọn fẹ́ kí àwọn àti ibi tí kìí ṣe ìlú, tí kìí ṣe orílẹ̀-èdè, tí í ṣe Nàìjíríà, kí àwọn jọ wà papọ̀ ni. Àṣé wọ́n ti tà wá pátápátá. Má gbà fún wọn o. Ọlọ́run Olódùmarè ti lo mọ̀mọ́ wa. Orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ó ti di orílẹ̀-èdè tuntun ní àgbáyé.
Ọ̀tá ń jagun lásán, Ọlọ́run ló ní gbẹ̀yìn o, ìgbẹ̀yìn wa dára lójú àwọn àgbà ìkà o. Iná ń satira, ògùṣọ̀ ń pàyájọ́, ìṣáná náà ó lóun fẹ́ gba lọ́ọ̀yà, gbogbo wọn ń dààmú ara wọn, wọ́n fẹ́ ní wọ́n fẹ́ bómi jà, ó ṣèwọ̀. Olúwa ti Ṣèyí ná, gbogbo ẹlẹ́gàn ẹ kú ọ̀fọ̀. Babaláwo yín tí ẹ gbójúlé ó ti ṣeré lọ sápẹ́lẹ́. Oníṣègùn yín tẹ́ fẹ̀yìntì ó ti ràrìnù lọ Kàlábá. Ọ̀kẹ́rẹ́ IYP DRY ti gorí ìrókò, ọ̀dẹ̀ yín ti múlẹ̀ mófo. Ọ̀rọ̀ àwa IYP DRY ti di àgbàdo inú ìgò tí adìyẹ ọ̀tá yín wò láwòmọ́jú. Èdùmàrè ti sọ wá di kò ṣeé pa, ó gbé wa gòkè ayọ̀, ó wá mọdì yí wa ká, ká máa jó, ká máa ṣe yùngbàyùngbà ló kù. Ẹ wá gbọ́, gbogbo ọmọ aládé, kó yé yín kedere. Àǹfààní tẹ́dùmàrè gbé lé wa lọ́wọ́ yìí pọ̀, ìbùkún olójú méjì ni, ẹ tẹ́tí ẹ gbọ́ wọn. Èkínní, àwa ọmọ IYP DRY ti gba pálí ẹ ti yege, ẹ tó dá dúró, kẹ́ máa ṣe fandafanda. Ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù, ẹ lọ rèé tú ìlú yín tò. Àjọ àgbáyé wá fòǹtẹ̀ lù ú, ká máa jó, ká máa yọ̀, kò sí fòyà. Ìkejì, àjọ àgbáyé wá ṣe àwa ọmọ onílẹ̀ ní lágbàáyé ní ọmọ lójú wọn tẹ́nikẹ́ni kò gbọ́dọ̀ fi ṣeré. Wọ́n wá ya ọjọ́ kan díndín sọ́tọ̀ láàrin ọdún fún àṣeyẹ àwa ọmọ onílẹ̀. Dájúdájú wọ́n mọrírì àǹfààní aláìlẹ́gbẹ́ tó wà nínú ká gba ọmọ onílẹ̀ láàyè láti ṣe ìlú wọn, nítorí kò sẹ́ni mọ nǹkan ṣe bí oníǹkan. Wọ́n tẹnu mọ́ pé ó tó gẹ́, ẹ dáwọ́ ìdúkokò mọ́ni dúró lórí wọn, ẹ jáwọ́ nínú pípa àwọn ọmọ onílẹ̀ tẹ́dùmọ̀rẹ́ fi ṣe àkóso agbègbè wọn. Ọba adániwáyé ti fún kálukú ọmọ onílẹ̀ ní kọ́kọ́rọ́ oríire fún gbogbo ìran wọn láti jẹ, láti mu, láti ná àti láti lò. Ṣé wọ́n ní bíbí rẹ̀ kò ṣeé fowó rà? A ti ń gbé nílẹ̀ yìí pẹ́, kò ṣàjèjì dọmọ onílẹ̀ rárá. Irọ́ ńlá pátápátá porogodo ni, kàkí yàtọ̀ sí lẹ́dà. Ojúlówó àwọn ọmọ onílẹ̀ wọn a máa ní orísun tó ṣe tọ́ka sí.
Nínú ìtàn pẹ̀lú bí wọ́n ṣe ń tàn kálẹ̀ gbilẹ̀ sí i, èdè wa, àṣà wa, ìṣe wa kò síyàtọ̀. Kedere la gbọ́ra wa yé, a kò nílò èdè amúnisìn àtọ̀húnrìnwá láti bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ní DRY ti kúrò ní a ṣẹ̀ṣẹ̀ ń gbégbèsè o. Bóyá lẹ mọ̀ pé a ti rìn jìnnà, iyán ti délẹ̀ ná, ọbẹ̀ sì rèé nínú àwo. Ọlọ́run ti lo ìyá wa Moa, akíkanjú obìnrin, àti àwọn adúróṣinṣin igi lẹ́yìn ọgbà wọn lọ́kùnrin lóbìnrin láti tu ọkọ̀ oríire DRY dé èbúté ire tí a wà yìí. Gbogbo ọmọ aládé, èbúté ọ̀tun rèé o, níbi tí ọmọ ẹlẹ́ran kò jẹgungun mọ́, tọmọ aláṣọ wa kò tún ní wọ àkísà. Àwọn ọrọ̀ àlùmọ́ọ́nì tó wà níbi tí adániwáyé dá wa sí, ó tó wa lò lálòṣẹ́kù. Ọrọ̀ ajé wa á rọ̀sọ̀mù, á bùáyà. Ojú ire ti mọ́ wàyí, ìṣàkóso ìrọ̀rùn fẹ́ bẹ̀rẹ̀. Ìwà olè, wọ̀bìà, jàgídíjàgan, ẹ palẹ̀mọ́, ẹ wábi gbà. Kò sówó, kò síṣẹ́, kò sí jíjẹ, kò sí mímu yóò di ohun ìgbàgbé. Fílàní gboko gbalẹ̀ á wá dohun ìtàn. Àlàkalẹ̀ ìṣàkóso tuntun ti DRY kò fààyè sílẹ̀ fún àwọn okùnfà jàgídíjàgan, ìjẹkújẹ, ìwà ìbàjẹ́. Ìgbé ayé gbẹdẹmukẹ ló kù. Gbogbo ọmọ IYP DRY, mo kí wa, a kú oríire o. A ò wá ní fetí gbọ́ eléyìí lásán. A kú ìgbáradì fún sáà ìgbáyé gbádùn.